Ìlú Abẹ́òkúta gbàlejò ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí, Usman Alkali Baba, lọ́jọ́ Etí Friday, ọjọ́ 11 oṣù kẹfà yìí. Nǹkan bíi aago 11:30 àárọ̀ lọkùnrin náà balẹ̀ sí gbàgede ìgbàlejò tó wà lókè Mọ́sàn, níbi tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, igbákejì rẹ̀ onímọ̀-ẹ̀rọ Noimot Oyèdélé ti gbà á lálejò. Mọ́tò ayọ́kẹ́lẹ́ 35, ọkọ̀ akẹ́rùkérò 20, ẹ̀wù akọ́tàmì 200, akoto 20 ni gómìnà Abíọ́dún fà lé ọ̀gá àgbà ọlọ́pàá náà lọ́wọ́ kí iṣẹ́ ààbò tún lè rọrùn sí i fáwọn ọlọ́pàá. Nínú ọ̀rọ̀ gómìnà lọ́jọ́ náà, ó rọ àwọn ọlọ́pàá láti ṣàmúlò àwọn irinṣẹ́ yìí dáadáa fún iṣẹ́ ààbò tíjọba rà á fún. Bẹ́ẹ̀ ló rọ àwọn aráàlú náà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró kí ààbò tó nípọn lè wà fún tẹrútọmọ. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Edward Ajogun náà sọ̀rọ̀ níbi ayẹyẹ náà. Ó ṣàlàyé nípa ìṣòro tí ìpínlẹ̀ Ògùn ń kojú, èyí tí í ṣe tàwọn tó ń jà fún orílẹ̀-èdè Yorùbá. Àjogún sọ pé bíjọba ṣe ń gé wọn lọ́wọ́ ni wọ́n ń bọ òrùka. Àwọn ìwọ́de oníwàhálà táwọn èèyàn náà ń ṣe nípìnlẹ̀ yìí ni kọmíṣánná yìí kọ̀rọ̀ ojú sí. Bẹ́ẹ̀ ló ní àwọn kan nínú wọn ń gbèrò láti fa wàhálà láyàájọ́ June 12, ṣùgbọ́n ó ní àwọn ọlọ́pàá kò sùn, àwọn ti múra sílẹ̀ dè wọ́n. Ìṣòro kejì tí Ajogun sọ pé ìpínlẹ̀ Ògùn ń kojú ni tàwọn onífàyàwọ́ tó ń dààmú àwọn aṣọ́bodè àtàwọn tó ń rí sí ìwọlé ìjáde lórílẹ̀‐èdè, ìyẹn immigration. Ó ní níṣe ni wọ́n máa ń pa àwọn agbófinró, bẹ́ẹ̀ làwọn kan ń ṣàkọlù sí ẹnu bodè, ìyẹn bọ́dà nípìnlẹ̀ yìí. Gbogbo ẹ̀ náà ló ní ọlọ́pàá kò dúró lé lórí, àwọn ń sapá àwọn. Nígbà tó ń sọ̀rọ̀, ọ̀gá àgbà tuntun fáwọn ọlọ́pàá Nàìjíríà, Alkali Usman Baba, sọ pé ìjọba tó ń ti àwọn ọlọ́pàá lẹ́yìn ló wà lóde nípìnlẹ̀ Ògùn lásìkò yìí. Ó ní kí wọ́n má já gómìnà yìí kulẹ̀ rárá. Bákan náà ló gba àwọn ọlọ́pàá nímọ̀ràn láti má ṣe gbàgbé àwọn aráàlú, nítorí aráàlú ló mọ olè, àwọn ni wọ́n mọ oníṣẹ́ ibi láwùjọ. Bàbá ní bọ́lọ́pàá bá dágunlá sáràlú, iṣẹ́ ọlọ́pàá kò ní í yọ. Ó fi kún un pé gbogbo ẹ̀ náà kọ́ ni à ń sáré lé ọ̀daràn. Ó ní kí wọ́n kọ́ nípa ìtọpinpin pẹ̀lú àti bí èèyàn ṣe ń ṣètò tí ohun gbogbo yóò fi sèso rere.